Fálànà gbèsè láti bẹ̀rẹ̀, màá ní kí àṣìṣó ọ̀rẹ́ mi kọ́ bá yín kíní ìsókè kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn bí wọ́n ṣe bí wọ́n ní question tí wọ́n sì dáhùn. Former minister ẹ ok, ẹ jẹ́ adébẹ̀, ẹ jẹ́ adébẹ̀, ó yá, ó yá, àṣìṣó.
And there is even a letter to that effect informing them that we are coming, and we are coming this time around specifically on the issue of the helicopters. Therein, we are provided with all the technical details of these helicopters. Technical details. As of then, one of the helicopters just clocked 42 hours, another one 46 hours, thereabout. And this helicopter, for it to have a turnaround maintenance, must clock about 10,000 hours. So we know what we are talking about. I'm pained because as a result of this, a lot of people have died, Nigerians have died, soldiers have died, who were desirous of having these helicopters. And we even told them, they even provided to us the maintenance they've done thus far. One was about 500 and something thousand, another was about 500 and something thousand. And we told them, okay, since this is a government property, and it's another government establishment that is interested, because the argument they were giving for auctioning it was because it was not being put into use. Now a government institution have come over to say, okay, we want it. Something as very important as that. No proof, not documented. They are just telling us that an auction took place, this, this, this. You can't even remember who the people, you can't even remember your own constituents. Federal Ministry of Aviation, you can't even remember who came. Something is wrong. As far as I'm concerned, most likely it was just a charade.
You said the auction of the two helicopters was conducted successfully on the 24th of May for a sum of $1.2 million only. See attached evidence. Even though you did not put that here, but in your internal memo, you admitted that you collected $1.2 million for the helicopters. Can you see it?
I don't know what you question.
Should they come and show you?
No.
You have seen it?
Yes.
So you concluded this transaction in May. You collected the dollars in May. The same May that they did advert in the newspaper.
No, the auction was done in May.
We are saying the same thing.
Yes, but payments.
You did your advert in May.
Payments were not done in May.
Your letter says
Payments, this is an internal memo from procurement seeking approval to pay commission.
No, that's not what I'm saying.
Yes, that is the memo that you are referring to.
Yes.
Yes.
Seeking approval. That means before you can ask for approval to pay commission, that means payment must have been made.
Yes.
That's what I'm saying now.
No, please.
Received. You have received the dollars.
Let's look at this memo was dated 15th of June. That's after.
Eh? Answer the question that I asked. Answer my question.
Sorry, so, Honorable Chairman.
Yes.
As far as the document, the equivalent in Naira at the prevailing exchange rate were what was paid to the college accounts, which were remitted to CRF.
So who collected the dollars?
Dollars.
So why did they say they sold it for $1.2 million?
Because that is what it was auctioned for. $1.2 million.
So?
Payments at prevailing exchange rate.
It is our decision that the Ministry of Aviation will take steps to recover those helicopters as soon as possible and report back to the House. But from here, because the head of quality assurance lied on oath right inside the chambers, and the auctioneer presented fake documents To us. The sergeant at arms shall take them to our police post. Their statements will be taken, and the investigation should start from there. I so rule.
That went to Zaria.
Minister, Ọ̀rọ̀ lẹ́rí yìí o, ọ̀rọ̀ lẹ́rí yìí o.
Nàìjíríà.
$1 million kì í sowó kékeré.
Bẹ́ẹ̀ni.
Kéèyàn ra nǹkan ní over four Million, four point something million dollars, kẹ̀ẹ̀dẹ̀ rà láàrin 24, 48 hours or something, kẹ̀ẹ̀dẹ̀ sọ wípé ẹ̀ ní ìdí kìíní yìí.
million. 4.2.
Kí lẹ ta ló approve ẹ̀ kẹ́ rà á? That means ẹ rà á nítorí pé ẹ fẹ́ kówó jẹ. Ẹ wá ní ẹ fẹ́ tà padà nǹkan tẹ̀ rà four point something. Ṣé téèyàn bá ra mọ́tò ní 8 million, ṣé ó lè tà ní 1 million? Ṣé sọ́n ṣe nígbà tí ẹ ṣe wò?
Kò ní accident.
Kò l'accident.
Kò l'accident.
Kò tiẹ̀ tí gbogbo Gbogbo ìrìn àjò tó tì í ṣe kò tí ì ju 40 something hours lọ.
Gbèkè gba nọ́mbà sí.
Wọ́n sì sọ pé kí plane kó tó tiẹ̀ dé due fún servicing, owó ẹ̀rọ 10,000 hours.
Kai.
10,000 hours n tó túmọ̀ sí ni wípé plane yẹn tí rírà tán rà bóyá lójú oṣù 2 lọ.
Wọn ì tí ì gbé lọ bì kankan tó nítumọ̀.
42 hours péré ló ti wà nínú atẹ́gùn.
Àtọmọ ológun àwọn dẹ̀ gbọ́, wọn ní ṣe bẹ́ẹ̀ fẹ́ ta ni.
Àwọn fẹ́
tuntun dẹ̀ ní ẹ̀ ta fáwa.
Wọn ò ní ta fún wọn.
Ṣe rí
Ẹ afẹ́kẹ́ take up láti ibẹ̀ lórí corruption àti pé àti ìrí àyípadà náà láyé Tinubu yìí lábala yẹn.
Tinubu kọ́ ní issue lórí ọ̀rọ̀ corruption. Ṣèbí àwọn tó ta ìwé iṣẹ́ àṣọ olóṣèlú á pè wọ́n iṣẹ́ olóṣèlú, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣèbí civil servant ni wọ́n?
Efficient.
Ṣé Tinubu ló ní kán Ẹ ó dìgbà náà ẹ ṣe sùúrù.
Àwọn náà manipulate iṣẹ́ yìí o.
I mean, tó bá jẹ́ pé nìkan ló manipulate ẹ̀, àṣírí òtù. Wọn ò tiẹ̀ wá clever pẹ̀lú gbogbo nǹkan ṣe, wọn ò clever rárá rárá ni. So problem wa Nàìjíríà, lédè òyìnbó wọn máa sọ pé corruption is very endemic. N tó túmọ̀ sí ni pé nínú ẹ̀jẹ̀ wa, àwọn ọmọ Nàìjíríà ló wà. Tẹ́ ẹ bá ń dì sí wí pé àwọn olóṣèlú kọ̀rọ̀ wọn kọ̀rọ̀, sùkúù wo lè yẹn ń lọ kó tó do olóṣèlú? Any civilian ó lè do olóṣèlú overnight. So it's not about pé èèyàn jẹ́ olóṣèlú bí ó ṣe pé èèyàn jẹ́ ọmọ Nàìjíríà. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà a mọ̀ pé Nigerian factor, Nigerian factor. Kí ni ìtumọ̀ Nigerian factor? Corruption, short cutting, oríṣiríṣi àbòsí táwọn ọmọ Nàìjíríà máa ń engage. Ọlọ́run nìkan ló lè là wá. Tinubu pàápàá kò kì í ṣe ó kàn lè gbìyànjú ni, torí pé ẹ̀ẹ́dì mọ́ta lọ̀rẹ́ yàtọ̀ sọ́ta Nàìjíríà, pàápàá yọ tó bá di ọ̀kánjúà owó. Bí ẹ bá ti ní àǹfààní kọ́lọ́n ti ní kó rí yan yọ sókè díẹ̀, ọmọ Nàìjíríà ọmọ béèrè ní tí ò possible fún ẹni tí ò ní wà corrupt. Àpèjúwe míì tí mo lè sọ, àwa tí à ń jólóṣèlú tá a máa lọ campaign, afẹ́ campaign, afẹ́ káwọn yẹn níbò. Tẹ́ ẹ bá lọ sí any community tàbá ilé bá àwọn aráàlú láti campaign, instead kan béèrè pé tẹ́ ẹ bá débẹ̀, kí lẹ́ ẹ ṣe fún wa, tó bá ṣe é ṣe gan kákọọ́lẹ̀ ọwà, wọn ò ní béèrè ní tẹ́ ẹ ṣe fáwọn. Kí lẹ mú fún wa ni wọ́n mọ̀ béèrè. Kí lẹ mú fún wa wá in tó túmọ̀ sí ni pé wọn ò kí àbóyá ẹni ẹ̀mí àti capacity àti ṣe dára fún lù tẹ́ ẹ bá dé ipò. N tó ń kálukọ́ jẹ́ léni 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 ni là máa ń wá. Ó dẹ̀ máa ń dùn mí pé ìlú Nàìjíríà ọ̀fẹ́ mọ̀ sí ìlú tí ẹ̀sìn kálá tó wà.
Tá à ń ṣẹ̀sìn tó wa, ṣùgbọ́n èmi máa ń describe situation wa Nàìjíríà as a nation of religiosity without godliness. Àkànṣẹ̀sìn lásán ni, ìbẹ̀rù Ọlọ́run ò sí.
Àtolóṣèlú àtàràlú.
Àtàrà bákan náà, gbogbo wa, we are all the same. Ẹni tí ò tí ì jalè ní ọ̀pọ̀lọpọ̀ gbà kò tí ì ní àǹfààní àti jalè. Tẹ́ ẹ bá ń wá nílùú Nàìjíríà, tẹ́ ẹ bá ń wá wọn tí ó ní ẹ̀mí incorruptibility.
Ẹ máa bá wa share rẹ̀ o, ẹ máa share rẹ̀, ẹ jẹ́ kí a máa gbé kinní ọ̀hún síta kí gbogbo ojú ọjọ́ máa rí, àtolóṣèlú àtàràlú, ká máa wo bí ibi tá a jọ bára wa ó yá.
Bóyá la rí 5% ọmọ Nàìjíríà tí ó ní àǹfààní àti jalè tí ò ní jà, bóyá la rí 5%. So lójú tèmi, ẹ̀sìn á láti ìbẹ̀rù Ọlọ́run òun ní ìpìlẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Bàbá mínísítà, former minister, àwọn èèyàn ní one year Tinubu pé kàkà kọ́ sàn lára ìyá kínní kan ni pípele ní tó ń pele sí. Akọ́mìrè tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ yín yìí, wọn ò kàn tí ì fẹ́ sọ̀rọ̀ ni o. Ntí ó ń bẹnu kálukú ni pé ayé ti Buhari gan fẹ́ẹ́ tún better o. Àwọn èèyàn ti fẹ́ máa fi títí ẹ̀ tún tọrọ padà pé ibi ó dé dúró yìí, àwọn ti fẹ́ ọlọ́mọdé èèyàn ó sì lé yà ni o, kọ́mọ̀sọ̀mí gbé. Ó ní ti Tinubu yìí o.
Ntínú mi
Ọdún kan Tinubu, ẹ bá wa yànnà náà gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì lára àwọn tó súnmọ́ bàbá. Kí la fẹ́ rí gẹ́gẹ́ bí èrè láàrin 4 years wọn? Kí ni nǹkan tẹ́ ẹ lérò pọ́n ti lé bí foundation ní one year? Torí ipá àmọ̀ wò pé wọ́n tún ṣẹ̀ṣẹ̀ yẹ̀yìn náà sípò ni. Ẹ jẹ́ àmọ́ bóyá rètí wà fáráàlú ká mọ̀.
Tọ́ ọ̀rọ̀ wa ní Nàìjíríà gba sùúrù. Èmi ṣiṣẹ́ ní under ìjọba Buhari níbi ọdún 8, 9 sẹ́yìn. Mo sì ní òye tó láti mọ kí ló ń lọ nínú ìjọba Nàìjíríà. Tí èèyàn bá jẹ́ tenant ní titun tó ṣẹ̀ṣẹ̀ wọ inú ilé kan, tó ṣẹ̀ di tenant ńbẹ̀, tí ilé bá dà wó, a lè automatically sọ pé òun ló jẹ́ kí ilé owó. N tó ṣẹlẹ̀ Nàìjíríà, problem wa ta ní Nàìjíríà lédè òyìnbó, ẹ aráàlú ò ní bínú pé màá máa fi òyìnbó kọ̀ọ̀kan là. We have been a nation of consumers, not of producers, over the years. Ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ ẹ dọ́là ti di iye báyìí, dọ́là ti di iye báyìí. Kò sí iye tí dọ́là ò ní í dà tó bá ti jẹ́ pé a ní capacity láti máa produce n tá a lè máa tà síta tí wọ́n mọ̀ ra dọ́là, tí dọ́là fi máa wọlé wá ní rọrùn. Problem wa, major problem wa ni pé we are unproductive. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, iyọ̀ lásán, tí ó bá ti ra iyọ̀ tó wà imported, iyọ̀ Nàìjíríà ò ní tẹ́ lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ wa, kódà gaàrí, tí njọ́ tí China bá bẹ̀rẹ̀ sí kó gaàrí wọ Nàìjíríà, ní China tí wọ́n yé ti gbin cassava, tí wọ́n bá lè máa ra cassava láti bí ẹ̀gẹ́ lọ sọ́hùn, tí wọ́n bá ṣe, ọ̀pọ̀lọpọ̀ ní òní mú jẹ gàrí.
Gàrí Ìjẹ̀bú.
Ẹ wò róró, the same bottle size, bottle kan náà, tán bá ti lẹ ókọ̀ ìlú mi sí bottle mi tó yàtọ̀ sí tó Nàìjíríà, àwa Nàìjíríà tí Nàìjíríà yẹn ò ní tẹ́ wa lọ́rùn.
Italian shoe.
Italian shoe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So one big problem tí challenge tí mo rò pé Tinubu ní láti ṣe, torí n tó fa wàhálà yìí, mo máa sọ̀rọ̀ débẹ̀, ni pé wọ́n reduce, wọ́n lift
subsidy.
Subsidy. Màá dẹ̀ sọ̀rọ̀ débẹ̀. Now, kí ni ìtumọ̀ subsidy? Ìtumọ̀ subsidy ní tèmi blame gọ́ọ̀mẹ̀ntì wa ní under Buhari sí. Nígbà tá a fi ṣe campaign ní 2014, 2015, a jẹ́jẹ́ pé àwọn refinery wa mẹ́rẹ̀ẹ̀rin tíjọba ní tó ti dẹnu kọlẹ̀ láti bí ọdún 10 kó tẹ̀ tó di pé Buhari gọ́ọ̀mẹ̀ntì dé, alama revive wọn.
Láàrin ọdún 8 Buhari, ààrí kankan ṣe ń bẹ̀. Ó dẹ̀ jẹ́ ìbànújẹ́ fèmí bí ẹnìkan tó participate nínú ìjọba Buhari. Tẹ́ ẹ̀ bá lè ní refinery tẹ́ ẹ̀ mọ̀ fi fọpo tẹ́ ẹ̀ ń produce, tẹ́ ẹ̀ ń produce crude oil lásán ni, crude tí ò tí ì ṣe ní àfọ̀mọ́. Tẹ́ ẹ bá produce ẹ̀mí, ká sọ pé ₦10 lẹ fi ń produce lítà kan Nàìjíríà, tẹ́ ẹ bá gbé e lọ sílùú òyìnbó, atẹ́gùn kan lẹ́ẹ̀ fi gbé, ẹ san transportation ní dollars lẹ́ẹ̀ fi san láti gbé lọ síbi tí wọ́n ti refine. Àwọn tí ó refine ẹ̀ lọ́hùn, dọ́là ni wọ́n gbà, wọn ò ní gba náírà. Ẹ wàá tún ṣe gbé padà wá sí Nàìjíríà.
Ní n tá a lè ṣe fúnra wa.
Ní n tó yẹ ká lè ṣe tẹ́lẹ̀, mò ń blame gọ́ọ̀mẹ̀ntì nìkan pé gọ́ọ̀mẹ̀ntì incompetence wa náà ni ò yẹ ká lè revive kankan náà refinery mẹ́rẹ̀ẹ̀rin tá a ní. Ṣùgbọ́n lẹ́nu bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, mo wá rí wípé government corruption ó kúnnú ohun tí ó fà, because ní gbogbo ayé Buhari tá à ń sọ yìí, wọ́n ń vote owó láti tún refinery ṣe, owó ń wọlé. Wọ́n ń vote owó, owó ń wọlé. Ẹnu lọ́dọ̀ yìí ní Dangote wá ṣẹ̀ṣẹ̀ sọ àṣírí ọ̀rọ̀ pé àwọn olóyìnbó tí wọ́n wà nínú business oil Nàìjíríà, òun tí òun ti ní refinery tó ń ṣiṣẹ́, wọn ò tiẹ̀ jẹ́ kóun rí crude oil gan rà, either láti Nàìjíríà tàbí láti ìlú òyìnbó.
Àwọn kàbá.
Àwọn kàbá, torí pé wọ́n mọ̀ pé tóun bá ti lè bẹ̀rẹ̀ sí máa refine petrol, number one, àwọn tí ń fọkọ̀ gbé lọ fún wa àtàwọn refinery lóyìnbó àti tí ń fọkọ̀ gbé wá, business wọn ó collapse.
A ní ìdí wọn mọ́.
Àní nídìí wọn mọ́. So àwọn yẹn gan, wọ́n ń compromise àwọn Nigerian officials, àwọn NNPC, wọ́n ń compromise wọn tí ó fi jẹ́ pé àwọn kò tiẹ̀ ẹni tó yẹ kó ti máa produce petrol tó yẹ á máa lò kò rí raw material, ìyẹn crude oil.
Kò ríra.
Kò rí ra Nàìjíríà. Àwọn olóyìnbó yẹn, independent oil producers, wọ́n ti sign agreement pẹ̀lú àwọn NNPC débi pé gbogbo ẹ̀ làwọn mọ̀ rà sẹ́dẹ̀ pé wọ́n bá ti sign agreement, ẹ̀ lè yí agreement yẹn. Gbogbo ẹ̀ ni wọ́n sì ń rà.
Òun kàn sí ṣọ́ọ̀bù ni ọ̀rọ̀ jàrà bẹ́ẹ̀.
Ó kàn sí Kò rí ọjà rà. So ti yé.
Kó lè mára dẹ̀ lónú o, kó lè fọ́ market wọn nìyẹn o.
So wọn ò nígbà fún kódà wọn ready àti pààyàn, even wọn ready àti pa president tí president ò bá wà careful. So àwọn issues yẹn wà complex ju bá a ṣe máa ń wò lọ pé ẹ tó dẹ̀ jẹ́ kí Tinubu kó remove subsidy, mo ti ṣàlàyé owó tí ẹ fi gbé lọ, owó tẹ́ fi gbé bọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo owó yẹn ń bo na gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ti ń mú wá tí wọ́n fi ń subsidize. Owó yíyá mọ̀ ni wọ́n mọ̀ ń yá owó ni. Ọdún ìlàfẹ́ máa fi wo yá owó. Ní àná, mo wà ní radio station kan ní Àbújá, wọ́n béèrè question yìí náà lọ́wọ́ mi pé kí ló dé tí Tinubu ò consult pẹ̀lú àwọn èèyàn kó tó jẹ́ pé ìjọ tó wọ ìjọba náà náà ló lóun lift kínní. Ó ti ní statistics iye gbèsè wa lórí subsidy. Olóyìnbó dẹ̀ máa ń pòwe, wọ́n ní desperate diseases are by desperate means cured. Tinubu wò pé ọmọ Nàìjíríà ti dìbò fún wọn, dẹ̀ ti fún un mandate kó mọ act in their best interest. Best interest yìí wá sí ni pé kí subsidy yẹn kó stop so that gbèsè tá a ti jẹ́ nílẹ̀ lórí subsidy, kí gọ́ọ̀mẹ̀ntì wọn wá ọ̀nà tí a fi san gbogbo gbèsè yẹn, because ẹ̀ ẹ̀ dey continue kéèyàn jẹ́ baálé ilé kó yẹ pé gbogbo oúnjẹ tá ẹ jẹ àti táwọn ọmọ jẹ, ẹ̀ ń yá ni, ẹ̀ ń gbà láwìn. Ńjọ́ lẹ fẹ́ ṣe yẹn dà tẹ́ fi collapse?
Ọmọ rẹ̀ wọ́n padà sọ ọ́n sóko lónìí.
Bó ti jẹ́ nìyẹn. So desperation yẹn ló fa kí Tinubu gbégbèsè yẹn. Gbogbo àná ló ń affect, torí láti bí ọdún 5 èmi ní òsà àṣìṣe ìjọba kan. Níjẹta náà ṣẹ̀ṣẹ̀ búra fún mi fún ti pro chancellor tán yàn mí sí. So gbogbo wa náà la wà affected.
Ẹ ti jẹ Mínísítà ọjọ́ kan gan-an.
Ní ẹni tó bá jó lè tó bá jẹ́ pé irú yẹn lẹ́yìn ń fẹ́.
No, iná afẹ́ fi dẹ̀yìn ni ká lè mọ ibi tẹ́ ẹ wà.
So ti yé, I am as common a man as any other person on the street. Tí n bá ṣiṣẹ́, mi ò jẹ, mi ò sì ní jẹ haram.
Islam kọ́ mi bẹ́ẹ̀. Anabi wa sallallahu alayhi wa sallam ó ní any flesh nourished by haram food will not enter Aljanna. Bí ẹ bá jẹ ẹ lè jẹ kẹ mọ́ bùn ara jẹ, bó bá jẹ jẹkújẹ lè yẹn jẹ. Tí anabi sì sọ pé gbogbo ara tó bá ṣàǹfààní látara àjẹkújẹ yẹn ò ní wà àlùjánnà. Bó bá tiẹ̀ jẹ́ pé apá lásán ló ṣàǹfààní yẹn, ṣé yẹn ó gbà kó wọn ó lo àlùjánnà láì lápá?
Ah, irú ara bẹ́ẹ̀ lọ́ọ́ pọ̀ jù Nàìjíríà o.
Ẹ ṣé ó sì Tó yẹ kó rú ẹ̀ máa ṣẹlẹ̀ fẹ́ni tó bá lóye, ikú ó sì dájọ́, àrùn òdòsùn.
Tí kò wọ́n ń dán gbinrin. Ibi tọ́rọ̀ wà nù.
Àìmọye àwọn tó
Èèyàn gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run.
Wọn ò ná tó 5% ẹ̀ tí kò fi mú wọn lọ.
Ojú òní tìyín. Ẹ jẹ́ kí a ṣe báyìí, ẹ jẹ́ a ṣe báyìí ẹ, torí àwọn comrade máa wọ́n fẹ́ bí yín láwọn àbẹ̀rẹ̀, ṣùgbọ́n kó tó di pé bẹ́ẹ̀, àwọn policies tí bàbá Tinubu gbé kalẹ̀ yàtọ̀ sí subsidy, kò tí ì séyìí tí ó tí ì ṣe bẹ́ẹ̀ mú ara tùlú ànítàn yín.
Ẹ jẹ́ máa mú lọ́kọ̀ọ̀kan.
Ara nǹkan Gaza.
Ajé gbogbo àná ara Ẹ jẹ́ mú lọ́kọ̀ọ̀kan.
Ara ọ̀nkan Gaza. Àwọn èèyàn ń gbọ́ pé ok, nígbà tí èèyàn ń ra ẹ̀wà ní 450, ₦500, tẹ́wàá di 4 to 4,500, ṣé kóńgò 9 ló fi rà ni?
Ó ti di 5,000.
Owó kóńgò 9 ó fi ń rẹ yọ kan, owó kóńgò 9 ó fi ń rẹ yọ kan. Adé ń sọ wípé ká ní sùúrù, ká ní sùúrù. Ẹ̀ẹ́dọ́ láròpin gàrí ₦150, ₦200 kóńgò tí wọ́n mọ táwọn oúnjẹ ò tí ì jẹ́ náà lọ́ọ́ mú gàrí náà 1.5 ní ìsìn ńlá sísọ ń mẹ́rí wọn ó ní 1.5, 1.5 ní gàrí lásán, ká mọ̀ fi lásán sí i torí òun ni the last hope fún àwọn èèyàn, fún mẹ̀kúnnù. Tá a bá padà dé, bàbá, a ní fẹ́ kó jẹ́ wípé a kàn máa gbéra wa sórí àga mèsòrò. Ìdí tí bàbá ṣe ń ṣe bẹ́ẹ̀ tí ìlú fi ń le sí i, àwọn kan máa pè wá, wọn á ní kí ló dé tí ò sí bọ́dà tó bá wọn pápá àwọn ò tí ì kan láti rí i pé kóúnjẹ wà ńlẹ̀ sí bọ́dà, jáwọn padà sóko pé kán kó ráìsì wọlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aráàlú làwa ń sojú, àdẹ̀gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀ tó ra mọ̀ pé ẹ̀yin náà wà nínú àwọn ìpàdé kan eléyìí tí ẹ lè taari rẹ̀ síta. Àwọn náà sì ń gbọ́ wa báyìí dàbújá. Tá a bá padà dé látọjú ọjà, nǹkan wọn lọ́jà o. Ata 3,000, 5,000 kò tó ṣe bẹ̀ mọ́ o.
Dìgbẹ́ bá tó sọ ká tó mọ̀.
Ẹ jẹ́ àdójú ọjà ká.